Látọ̀dọ̀ ọlọ́lá jùlọ ọ̀gá wa Engineer Olúwaṣèyí Abíọ́dún Mákindé, the governor of the state, láti yípo gbogbo council. Orúkọ mi ní Honourable Dayo Ògúngbènrò, alága PDP ní Ọ̀yọ́ State. Ìbò tí ń kànlẹ̀kùn. Ìkíní, mo gba àṣẹ látọ̀dọ̀ ọlọ́lá jùlọ ọ̀gá wa Engineer Olúwaṣèyí Abíọ́dún Mákindé, the governor of the state, láti yípo gbogbo council 33 ní Ọ̀yọ́ State, láti ìkíní kí wọ́n pé wọ́n ṣe ò, torí pé wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣe òmíràn. Àtọjọ́ tí wọ́n ti dìbò fún èmi àti àwọn ẹlẹgbẹ́ mi sí EXCO PDP lọ́yọ̀ State, àti ní àǹfààní láti yípo lọ. A dẹ̀ fi pé ó yẹ ká kí wọn pé wọ́n ṣe, ká dẹ̀ sọ fún wọn, ká fi dá wọn lójú pé a ò ní já wọn nítàn mọ́. Ìkejì, kí n béèrè káàkiri pé báwo lẹgbẹ́ ṣe ń lọ sí o, because what is worth doing at all is worth doing well. Ká dẹ̀ mọ ibi tó bá kù díẹ̀ káàtó, ká mọ̀ bá ṣe máa street yẹn, because election ti ń kànlẹ̀kùn, ìbò ti ń kànlẹ̀kùn, a dẹ̀ fẹ́ jáwé olúborí, a dẹ̀ jáwé olúborí lágbára Ọlọ́run. Àbí ẹ ó yẹ kẹ́ ti rí pé ó ti yàtọ̀ for good. Ẹ̀yin náà rí gbogbo ẹ̀ náà. Ṣé ti ọmọléèwé tó yẹ pé ipò 26 ní state wa wà tẹ́lẹ̀ ní ta dẹ̀ ti bọ́ sípò 11, tó yẹ pé tí wọ́n bá ṣe another rating, we are likely to be among the first six. Ṣé yẹn la máa sọ ni? Àbí ti massive infrastructural development lọ́yọ̀ State? Ọmọ Òkè Ògùn lèmi, táwọn bá ń lọ sí Ìṣẹ́yìn láti Ìbàdàn, at times a máa lo bíi wákàtí 3 sí 3.5 ká tó dé Ìṣẹ́yìn. Nísìnyí ẹ̀ nílò wákàtí kan. Ọjọ́ tí Ṣèyí Mákindé sọ pé òun máa ṣe ọ̀nà Ṣẹ́yìn, Mọ́níyà sí Ṣẹ́yìn, wọ́n ní ó ń ṣe dírámà ni. Ó ti ṣe. Ẹ wo oríṣiríṣi ọ̀nà tó ń ṣe. Ọ̀gbọ̀rọ̀ sí Ṣakí, Airport Road, mention it. Ẹ wo this energy tó ń ṣe. Tí ẹ bá dé gbogbo major cities ní Ọ̀yọ́ State náà, ẹ ní láti tanná mọ́tò yìí. Àbí bẹ́ẹ̀ yẹn kọ́ ni? Àti gbà yẹn síṣẹ́ Tescom. Èyí tí àwọn opposition wa tiẹ̀ wá ń kà pé kò ń ṣe achievement, achievement ni. Ìbílù ìlà ti wà tí wọ́n ní sanwó oṣù 8, owó workers fóṣù 8. Ẹni tí ẹ bá sanwó iṣẹ́ tó ṣe, wọ́n ní a labourer deserve his or her wages. Ohun tó lóyìnbó sọ nìyẹn. Báwo la ṣe máa ṣẹ́ta ní gbowó? So gbogbo èèyàn ni ò rí àǹfààní ìjọba jẹ. Oníṣòwò wọn ríṣẹ́ ṣe, àwọn tó ń tajà wọn rọ́jà tà. Ìgbà táwọn òṣìṣẹ́ ọba gbowó oṣù now, látọjọ́ tó ti débẹ̀ tí gọ́fìnà wa ti ṣèlérí pé òun á máa sanwó bó ṣe tó àti bó ti yẹ, kò tí ì dín. Ìyẹn ni wọ́n fi pè é ní GSM 25 gan-an. Ó ti gbọ́ àláti tẹ̀. Tọ́lídé bá dẹ̀ wà tí kò jẹ́ ọjọ́ tá a máa fi ṣẹ́, ọ̀gá ti sanwó 16th of the month. So it has never been so good. Kò tí ì dá tó báyìí rí. A dẹ̀ nígbàgbọ́ yìí pé kò sí ohun tí anybody lè ṣe sí. Ṣé ìyá lọ́jà ló fẹ́ gbọ́ pé ẹlòmíràn ni àbí Ṣèyí? Àfi Ṣèyí nìkan. Go to the market. Ẹ̀yin náà wọnú ọjà lọ fúnra yín. Ṣèyí nìkan lọ. Go to the garage. Ṣèyí nìkan ni. Lọ bá àwọn student. Ṣèyí ni. Àbí LAUTECH tí Ṣèyí gbà fún wa ní Ọ̀yọ́ State. Ẹ mọ iye ọdún tàbí jà sí. So ẹ jẹ́ ká máa gbàdúrà fẹ́ni tó bá ń ṣe dáradára ni o. Ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí olórí ọmọ gbogbo ọmọ ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé kí a wo àwòkọ́ṣe rere láti ọ̀dọ̀ gómìnà wa, torí pé wọ́n ń ṣe dáadáa dáadáa yẹn ló dẹ̀ yẹ káwa máa fi kọ́ ọgbọ́n, káwa náà fi máa ṣe dáadáa. Ìdí ẹ̀ ni mo ṣe pé meeting tí mo ṣe parí yìí gan, pé bo ló kù díẹ̀ káàtó, ibi tó bá kù díẹ̀ káàtó kí n bá wọn sọ̀rọ̀, ibi tó bá yẹ kí n parí ìjà kí n parí ìjà, so that tó bá di 2023 tó ń bọ̀ yìí, ìbò tó ń bọ̀ yìí, àtúnjáwé olúborí yóò dẹ̀ tún jẹ́ ìdùnnú gbogbo ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé iṣẹ́ rere Ṣèyí Mákindé Tún tẹ̀síwájú. Mo ń retí àtìlẹ́yìn tó gbọgbọ́n fún gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, torí pé wọ́n ní Ṣèyí ò ṣe, wọ́n ní Ṣèyí ò ṣe kan rí ni, àbí wọ́n ní Ṣèyí ò ṣe gómìnà, kò ṣe senator rí, kò ṣe House of Rep rí, kò ṣe House of Assembly, kódà kò ṣe ordinary council chairman rí. But a ti rí i pé Ṣèyí ò ṣe kankan rí o, ṣùgbọ́n eléyìí tó ṣe tó ń ṣe lọ́wọ́ yìí, Olúwa fún un ṣe. Ẹ jẹ́ kí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ká gbárùkù ti Ṣèyí Mákindé, ká tún fi dìbò fọlé fún lẹ́ẹ̀kejì náà ni, so that ayé ìrọ̀rùn tí a bẹ̀rẹ̀ sí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu ìgbà tí Ṣèyí Mákindé dé, ó máa tẹ̀síwájú. Bá jẹ́ pé ẹ bá wà ní Ìkòyí, ẹ ti rí i pé mo ti gbà wọ́n nímọ̀ràn pé whatever anybody can say to it, tí wọ́n bá jẹ́ 20 tí wọ́n gbé gbá fún assembly oríire nìkan, mo kàn fi ṣe àkàwé ni o, ẹnìkan náà ló máa lọ. A dẹ̀ ní láti mọ Ọlọ́run pẹ̀lú ohun tí à ń jà fún, ká gbà pé Ọlọ́run nìkan ló ń pínpò, àsìkò tí oníkálukú dẹ̀ ní jù. Mo dẹ̀ tún wá fún wọn ní warning nǹkan wípé a fẹ́ ẹni tí ó sọ pé torí pé òun fẹ́ díje tí ṣe mọ̀, there is what you call concession in politics. Candidates can emerge through concession, but ibi táwọn àgbààgbà bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá ní fìdí làwọn ó lọ, wọ́n gbọ́dọ̀ tọwọ́ ọwọ́ wọn bọ̀wé wípé gbogbo yín lẹ gbà pé yín lọ sí fìdí o, tẹ bá dẹ̀ ti dé fìdí, ẹni tó bá wọlé ó ti tán, kí gbogbo yín tìmọ̀ pẹ̀lú ẹ̀ láti ṣiṣẹ́ fún ẹgbẹ́ PDP ká lè wọlé. Tá a bá dẹ̀ wọlé, umbrella PDP bó ṣe fẹ̀ níyì, ó accommodate everybody. Àárín nǹkan fún ọ, ẹni tá a máa rí nǹkan fún local, ẹni tá a máa rí nǹkan fún ní state. Ọlọ́run á dẹ̀ tún jẹ́ ká gba federal gan. So mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹni pé kí wọ́n fọwọ́ wọ́nú ẹni tí ò bá wọlé, but àwa ò ní fi àyè gba ẹnikẹ́ni láti da ẹgbẹ́ wa rú torí pé ó dìbò primary kò wọlé o. Kí gbogbo wọn gbọ́ báyìí o, a ní fi àyè gbà wọ́n. Ẹni tí ó bá dẹ̀ dìbò primary nínú ẹgbẹ́ kan tí ò wọlé, tó bá ti move lọ sẹ́gbẹ́ kejì, kò kí ń ṣe òṣèlú, ọ̀jẹ̀lú ni. Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn, because ó ń láti ní àwọn, ó ń láti nídìí kan pàtàkì kó tó wà nínú ẹgbẹ́ yìí tẹ́lẹ̀. Ṣé all because o ti wá ní mo fẹ́ ṣe léyìí, mi ò rí ṣe, ṣé ẹ̀ tí wá mi ipò tún lè rí mìíràn ṣe mọ́ni? Kí gbogbo wa mọ Ọlọ́run pẹ̀lú ipò táwọn wa. Ọlọ́run á dẹ̀ gbé oníkálukú dé ipò tó wù ú ní àkókò tiẹ̀, àkókò Ọlọ́run lójú. Àfojúsùn mi ni pé kí Ọlọ́run ràn wá lọ́wọ́, àwa la ó gba ìjọba ní 2023. Kò jù báyẹn náà lọ. Iṣẹ́ rere tí ọlọ́lá jùlọ wa, Gọ́fìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé dẹ̀ ń ṣe á tẹ̀síwájú to the glory of God and the benefit of the people of Oyo State. Má ṣàwuyewuye náà ní gbogbo meeting tí mo ń ṣe káàkiri ìjó ti yé yín. As much as possible, mo fi dá yín lójú pé nínú ẹgbẹ́ tiwa kò ní sí jàgídíjàgan. Ọlọ́run ló gbé Ṣèyí Mákindé kalẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run yẹn náà ló máa tì wá lẹ́yìn láti rí i pé come 2023, Ṣèyí Mákindé wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ́ á dẹ̀ tún fi ìgbé ayé rere rọ̀ wá lọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dàbí ẹni pé bóyá kò tí tásìkò láti lò wọ́n lọ́gọ̀ọ́ ẹnu torí pé èní lọ́jọ́ àkọ́kọ́. Ẹ̀hẹ́n, but all the same, mo rò pé wọ́n bẹ̀rẹ̀ dáadáa. Mo dẹ̀ ní láti lu Honourable Ṣẹ́gun Ògúnwùyí tó kó wọn sòdí gẹ́gẹ́ bí leader wọn ní ọ̀gọ́ ẹnu, torí pé ó ti ṣe dáadáa sí wa, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Òun ló fún wa nílé tí a gbé ń bí báyìí, wọ́n ti fún wa lóúnjẹ, ó tún present ọkọ̀ fún youth wing wa. That is a novelty in the tour. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn wo àwòkọ́ṣe rere yẹn láti máa ṣe fún ẹgbẹ́, because to whom much is given, much is expected.
Táyọ̀ Ògúngbèrò lórúkọ mi, alága ẹgbẹ́ PDP ní Ọ̀yọ́ State. Thank you and God bless you.